Wòmí ó kún mi wò Sùlẹ̀ Àlàó, Sùlẹ̀ ló ń pè èdè tí wọ́n mi jó bọ́bọ́ má ṣe mọ̀ sórí Àlàó Popsi Correction lélẹ́rẹ́ wa o.
Báwo lẹ ṣe rí ohun tí ayẹyẹ àkọ́kọ́ ọdún orin fún tó ń fún àwọn èèyàn ní àmì ẹ̀yẹ ní City People, báwo lẹ ṣe rí sí Alhaji?
Wọ́n ti ń fún àmì ẹ̀yẹ fún olórin títí kò ṣe, wọ́n ti ń ṣe bọ̀ tipẹ́. Ó dàbí pé wọ́n kàn dá dúró láwọn ìgbà kan tó pé àwọn náà mọ̀ dí. Eléyìí tó ń yẹ tó ti bẹ̀rẹ̀ yín sìn, inú àwa náà dùn sí alérè lóòótọ́, àmọ́ láti débi torí pé wọ́n pè wá pé ẹ̀yin náà wà lára àwọn tá a rò pé a fẹ́ fún un ìyẹn tó bá tọ́ sí wa.
Nígbà tẹ pè yín pé Alhaji àwọn fẹ́ fi àmì ẹ̀yẹ dá yín lórí lẹ́ni fún pé àwọn fẹ́ fún yín ní àmì ẹ̀yẹ, báwo ni ẹ ṣe rí sí Alhaji?
Inú mi dùn náà nítorí kò jẹ́ tuntun, kò dẹ̀ ń jà àkọ́kọ́. So tó bá yẹ pé àkọ́kọ́ ní sí, mo lè máa wò pé kíní ó ti ń ṣẹlẹ̀ tipẹ́ bẹ́ẹ̀. So mo dúpẹ́.
Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri, àti pé kí ló tún ń bọ̀ látọ̀dọ̀ Alhaji KS1, gbogbo àwọn olórin alẹ́ ìlú àkàfàtà, kí ló tún ń bọ̀?
Àwọn olólùfẹ́ mi, àwọn olólùfẹ́ Sulaimon Alao Adékúnlé Malaika, láìpẹ́ láì jìnnà, àwo tuntun tá a fẹ́ gbé jáde, orúkọ ẹ̀ ń jẹ́ Golden Jubilee. Láìpẹ́ yìí láì jìnnà, wọ́n máa rí.